Màálù ni wọ́n, wọn ò yẹ lẹ́ni tẹ́ ẹ̀ máa lísìn gbọ́. Wọ́n gbọ́ pé ẹni tó bá ti sọ̀rọ̀ lórí Facebook ń tà, àwọn náà wá ń sọ wóoru òru nínú ẹ̀sìn. Ẹ wo Alhaji Muideen Ajani Bello, in 1983 ló ti ṣe wáàsí fún Ṣàgàrí. Kéèyàn ọmọ wa bú Alhaji Muideen Bello pé ẹlẹ́bọ ni. Ṣé ọba làkà ìmú Alhaji Muideen bó o tiẹ̀ wo orúkọ funfun rẹ̀, ọ̀wọ́ ojú orí tó ju ọ lọ tó lè fún bàbá rẹ̀ lẹ́lẹ́bọ. So ẹ dákun, Ọlọ́run ní dààmú wa o. Ẹ sàmí.
Àmín.
Ọlọ́run ní dààmú wa o. Àgbẹ̀kọ̀yà, ẹ lọ múra. Kí mo pè é? Ẹ gbọ́. Chairman wa Kwara, ẹ dìde sókè. Alhaji Atamatiko. Ẹ gbọ́ dáadáa. Ẹ múra dáadáa o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ sàmí. Bí gbogbo ayé ṣe fọwọ́ yín sókè báyìí, ẹ máa ga ni o. Ẹ sàmí fún un ní.
Àmín.
Gómìnà Kwara dà? Ó ń dà. Gómìnà Kwara ní fún Àgbẹ̀kọ̀yà. Ẹgbà ilé mú. Ìtí ṣe wá ó ti kọjá ẹnìkan yàgbé ọ̀tábà. Ẹnìkan lọ bí òkú, èèyàn wọ̀ náà. Gbogbo ìgbà tí àwọn Fúlàní àtàkì Yorùbá ní gàngán, àwọn àfáà yóò mọ̀mọ̀ sí wá sí. Ẹ ní gbọ́ wá sí lẹ́nu wọn lórí Facebook wọn o. Wọ́n pa èèyàn 70 nílùú Ọ̀wọ̀, àfáà kan kò débẹ̀ o. Wọ́n àtàkì yẹn lẹ́kìtì, àmọ̀mọ̀ rí wọn níbẹ̀ o. Àfi kọ́ máa jà sí ẹnìkan lọ kí Aláàfin Ọ̀yọ́ yọ wọ̀ náà, ẹnìkan fẹ́ràn kínní yọ wọ iná jáànámọ̀ sọ́hun tó kà wá kù. Tájọ́ bá jí aláàfáà kan gbé táwọn bòròró ń nẹ̀ tó dákú, tábí orúkọ rẹ̀ lọ sí tútù ọ̀rẹ́ tí wọ́n pé àáfàá ìdákùn kí ló kọ yìí tó lóhùn tí ẹ̀rẹ́ tí wọ́n ti lù ú púpọ̀, yọ mọ̀ pé Jésù sọmọlẹ̀. Bọ̀dà àti gbàgbà tí wọ́n nà wọ́n rí, tí wọ́n jí wọn gbé rí, tí wọ́n jí ọmọ wọn gbé rí, lójú àtọ́fi ṣe wóróworó lórí Facebook. Ẹ̀yin tó bá mọ tí ayé ń wí nísìnyí yọ mọ̀ yìí pé ayé ti dẹ́gẹ́. Láti Ìlọrin tí yóò fi dé Alápá, ẹni tó lè rìn láago 7 alẹ́ sago 11 tí ìbá sàgbẹ́kọ̀yà ó sọ̀rọ̀. Àfẹ́ tó bá dá rẹ̀ lójú bí Àgbẹ̀kọ̀yà nìkan ló lè rúurú Ìlọrin sí Alápá lóru tẹ́rù níbà. Àfọwọ́ lọ́wọ́ lè rìn, wọ́n máa sọ ọ̀sán ni wọ́n sì máa afẹ́rú pépépépépé lórí Facebook. Ẹni ká bá sí kékeré yọ wọ̀ náà, bá sí kékeré wọ̀ bí pé àwọn tí wọ́n ti kọ rìsíìtì kálukú fún wọn. Àwọn tó sì wà ní ọ̀dọ̀ Ọlọ́run, tó wà ní ọ̀dọ̀ Ọlọ́run tí ì sí kápẹ́tò àbáṣà tó tiẹ̀ bá yẹ jẹ́ nígbà àwọn màláíkà sọ fún aláṣẹ pé ó wà nínú báyìí. Kí ni ọ̀rọ̀ tá a fi wá nira wa láyé tá a kọ́kọ́ gbé wàmọ̀ yẹ́sàwó lámì gèrè mìíràn aláìkì ká gbà yí pé àwa nìkan ká wà láyé? Population Kírísítẹ́nì tó wà nílẹ̀ Yorùbá, 27 million ní Kírísítẹ́nì tó wà nílẹ̀ Yorùbá. Mùsùlùmí tó wà nílẹ̀ Yorùbá, 23 million. Àwọn ẹlẹ́sìn àbáláyé, 10 million. Ẹ lọ ka the Book of Oòduà, the only Yorùbá, the Book of Oòduà, ẹ rí gbogbo details. So ṣé gbogbo àwọn 10 million yìí, ẹ pa àwọn ẹ torí ẹ̀sìn tí yín? Mùsùlùmí ní òní ṣe plane, plane là máa ń gbé lọ Mọ́kà. Ẹ mà sọ pé àwọn tá a ṣe plane ọ̀wọ́ náà. Fóònù tá à ń lò, mùsùlùmí kò ṣe é o. Mọ́tò tá à ń wọ̀, mùsùlùmí kò ṣe é o. Àwọn tẹ́ ẹ̀ka kún léèyàn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ náà ṣe. Tẹ́ bá fẹ́ gbélé ayé pẹ̀lú ìrọ̀rùn, àfi ká fi ọ̀rọ̀ ìdájọ́ sọ́dọ̀ Ọlọ́run. Wàlá tẹ̀síbù lẹ̀sí náà yẹ̀dú míndúnlẹ̀ láyé. Ọlọ́run mọ̀ bù ẹni tí ì bá ṣe lẹ́sìn tiẹ̀. Wáyà síbù lá àdúrà bìgẹ́rì lìí mi, àwọn náà bu Ọlọ́run bá tí wọ́n náà pé. Gbogbo oníṣàngó wọ́n wọ̀ náà, àwọn oníṣàngó náà ni ànábì rẹ̀ náà wọ̀ náà, wọ́n ló bú wọn. But kìí gbàdúrà rẹ̀ ń tó ní ọ̀dọ̀ wọn lọ́lọ́ oníbọ̀ yìí fún lágbo.
Ọyọ kàtàbá tí àdá ọwọ́ arọ sí lẹ́nu.
Ọ̀rọ̀ sí lẹ́nu òpònú.
Kejì.
So Ọlọ́run ní dààmú wa o. Àgbẹ̀kọ̀yà president wa, mo wá kí í yányán. Ẹ kò ní.
Lóògùn ọ̀fẹ́ o.
President Àgbẹ̀kọ̀yà rèé. Iṣẹ́ tẹ̀ ń ṣe láyé àtayé lẹ́ẹ̀tì kẹsàn-án rẹ̀. Kò tí ẹ̀ sẹ́ni tó fẹ́ràn president.
Amínà.
Kò sẹ́ni tó fẹ́ràn president. Bí ẹ bá fẹ́ràn, sọ pé àmínà. Ẹ wí. Ẹ wí.
Amínà kún fáyà kún.
Èdè tí Arabu ní àmì, Yorùbá ò ní àṣẹ. Ṣé ìyá mẹ́mẹ́? Kírísítẹ́nì ò ní hallelujah, Mùsùlùmí ò ní láìlá ìlàlá. Ìtumọ̀ hallelujah ni pé kò sí ọba kan àfọlọ́. Èdè Ìbù ní hallelujah. Bẹ́ẹ̀ bá kọ́ hallelujah sára mọ́tò ní ẹ̀ tí wọ́n kọ́ hallelujah ṣe bí èdè ni, èdè ni wọ́n ní hallelujah, kò sí ọba kan àfọlọ́. Ẹ̀yin ló ní láìlá ìlàlá, kò sẹ́nìkan àfọlọ́. Kí ní ìjà tẹ̀sí? President Àgbẹ̀kọ̀yà yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ní máa padà sí ikú.